Fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ. A dúpẹ́ tó fún wa ní oore ọ̀fẹ́ lónìí tí a lè wà ní bíbá yìí. Torí wípé history la make Ìbàdàn lónìí. Torí pé palace tí a kọ́ ní òní tí gómìnà wa fẹ́ bá wa ṣe, one of its kind ni. A fi ọpẹ́ fún gómìnà náà torí wípé effort is good, result is better. Àti ṣe kínní tipẹ́, but ẹni tó bá ṣe é, tó bá parí ẹ̀ ní a máa yìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ àwọn local government chairman, 11 local government Ìbàdàn náà at the same time. Ohun tí a kọ́ sí bíbá yìí, ilé àwòlánú ni. Tí a bá kọ́ wọlé, a ó kọ́ ní security post a kọ́ síbẹ̀. Ìyẹn ni fún monitoring of whatever is going on within the palace. On the left hand side tá a bá wọlé, ìní ilé àwọn onílù wa. Ẹ mọ̀ pé àṣà wa nìbàdàn ni a máa fi ìlú sọ̀rọ̀ ni. Ìlú yẹn láti sọ pé fún kábíyèsí pé àwọn kan ń bọ̀ o, kábíyèsí lágbájá ní bọ̀, kábíyèsí ní bọ̀. Ibi tí àwọn gómìnà wa jókòó sí nísìnyí àti àwọn bàbá wa, ibi báyìí ni ẹgbẹ́ pavilion, ilé ìgbàlejò ni. Tí àwọn elékùn bá fẹ́ wá kí bàbá ní ààfin, tí a ti máa wá kí bàbá láti wọlé. Tí bàbá fẹ́ fún àwọn èèyàn lóye, tí a ti máa gbẹ́ náà nìyẹn. Ẹ jẹ́ ká wá tún sún wá síwájú díẹ̀ ká ní main building. Building gangan ní bíi three in one ní. Ibẹ̀ ní ọ́fíìsì bàbá wa kábíyèsí, ibẹ̀ sì ní ilé bàbá wa kábíyèsí. Ibẹ̀ sì náà ní ibi tí a ti máa ṣe àwọn nǹkan kan tí àwọn Olúbàdàn in council tí wọ́n á máa meet, chamber wọn wà bẹ́ẹ̀. So gbogbo ẹ̀ ló combine pọ̀ sí tí a fi sí bíbá yìí. Lẹ́yìn main building náà la wá ní chalet mẹ́ta fún àwọn tó máa jẹ́ pé àwọn tó máa máa assist bàbá wa, bóyá driver ni, àwọn cook ni, táwọn náà máa máa gbé nìyẹn. Nínú ilé tí bàbá wa máa máa gbé, we thank the governor of Oyo State, we thank people of Ibadan. A dúpẹ́ pé a commission yìí lónìí, ilé ìyá tura. Ìgbà tí a commission yìí, Ìbàdàn á máa tóbi sí, a sì máa tóbi sí ni. Ọlọ́run bá wa ṣe gbogbo tá a bá fẹ́ ní ti dáadáa. Lọ́la dáúlá wàlá quwwata.
Igi ọ̀pẹ ó béèrè oríyìn lọ́dọ̀ Olódùmarè. Ọlọ́run ọba sì fún oríyìn.